Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ayọ̀ níbi ṣe yín.
Àṣẹ.
Ayọ̀ àríkàn lẹ́yìn ọ̀kan. Lẹ́yìn ọ̀kan ọmọ.
Ìlú Òkèyà la wà yìí, níbi tí àwọn bòròró tí wọ́n ti ṣáì àwọn èèyàn wa.
Olóyè ọdẹ Àsìpa ọdẹ Òkèyá. Àsìpa ọdẹ Òkèyá.
Ọ̀dọ̀ Àsìpa ọdẹ Òkèyá.
Òní wọ́n sá ní bòròró.
Òkè Àsìpa ọdẹ Òkèyá ni wọ́n sá làwọn bòròró sá lè ní. Wọ́n sì ti rush ẹ̀ lọ sọ́sibítù. Wọ́n ní kó lọ mú 1.8 million wá. So gbogbo ó wà ní general hospital Òkè Òyì báyìí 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 ń sọ̀rọ̀ yìí, live and direct nílùú Òkèyá. Òní ní 5 Òní ní 5 March 2023.
Ọ̀rọ̀ ó dọ̀la. Kí gbogbo èèyàn kan sí làákàyè.
So gbogbo àwọn ọ̀dọ́ wọn fárígá, wọn náà ò fẹ́ bòròró nílùú Òkèyá mọ́. Láti alẹ́ ìlọ, kí bòròró kọ́ kó gángara wọn kó nílùú Òkèyá.
Àmọ́ tọ́wọ́ bá jáde. Ẹ mọ̀ ìtàn yín tí pápá bá ń sun ilé ní jò.
Àṣẹ.
Alẹ́ náà sì kò ní dọ̀la.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Kẹ́rì tó wó tẹ̀ sọ yìí, ó ṣe 2 million ìmọ̀ ti di ìpè sáyẹn ẹni kó wá báyìí ní yọ ó ti àti àṣọ tó bí ọ̀gá lọ́wọ́ wọn kò tọ́jú ẹ̀ náà, wọ́n ti ń tọ́jú ẹ̀ lọ́wọ́ báyìí. Nígbà tó pẹ́ ìjọba tó wà ó sáyẹn fún pé owó ń bọ̀, wọn náà sì bàbá tó láti owó ń bọ̀ kí DPO ló sọ bẹ́ẹ̀ tó ó lè wà ń bẹ́ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀ bàbá wa. Ọlọ́run á jẹ́ kí ẹ pẹ́ fún wa. Ọlọ́run á dẹ̀ fún ẹni tó ń sá náà ní àlàáfíà. Wọ́n ní owó rẹ̀ mi o. Lẹ́yìn tó ṣe lé alẹ́ yìí, láti ọ̀la láàfẹ́ rí bòròró kan lórílẹ̀ wa mọ́, nítorí bòròró lè má kò lè wá máa sọ wọ́n di aláàbọ̀ ara gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ àwọn Haúsá tó ń sọ gbogbo àwọn Haúsá di àlùmọ́gìrì tán. Bòròró lè sọ àwọn ọmọ Yorùbá di àlùmọ́gìrì o. Àfẹ́ bòròró lórí ilẹ̀ wa mọ́ o. Kẹ́yìn lọ́ba lọ́ba kẹ́ lọ ṣe meeting ní ara ara yín, bí ẹ kọ́ máa padà lọ sí Sókótó wọn bí tó ti wá, àbí kẹ́kọ̀ọ́ máa lọ lọ́rin. Àfẹ́ bòròró lórí ilẹ̀ wa mọ́. Ilẹ̀ gbóná la wà yìí o. Gbogbo ẹ̀yin ọmọ, gbogbo ẹ̀yin ẹ̀dọ́ sẹ́ fọwọ́ sí àbẹ́ fọwọ́ sí? Kí lẹ̀ fẹ́ mọ́? Kí lẹ̀ fẹ́ mọ́? Àfẹ́ bòròró lórí ilẹ̀ wa mọ́ o. Kọ́ kó gágàrà wọn látọ̀ lálọ́ o. Odò àwọn gbé wa kò ní gbọ́dọ̀ o.
Ká lọ fi sòpin o. Oúnjẹ ò rẹ̀ mí o. Àwa ilé lọ́jọ́ ìlà yìí o. Àwọn fún òróró nílẹ̀ máa dáko máa ṣe kínní. Ó bá padà yá olófin kọ́ Yorùbá lẹ́rú o.
Bẹ́ẹ̀ ni o.
Ojú àánú ta ní ní kó bá wa lọ yìí o.
Ẹ ṣe sùúrù, ọlọ́dà.
Adéṣọ́ ṣàkóso tó dáyé o. Adéṣọ́ ṣàkóso tó dáyé o.
Ẹ pé ọ̀hún, ẹ bá ẹ pé ọ̀hún, ẹ pé wọn lọ́sibítù. Kí ni sọ́nà, kí ni station?
Olóòdẹ, ẹ pè wọ́n lọ́hùn kẹ́gbọ́n sí kàkà gbọ́.
Ẹ jẹ́ kó pè wọ́n lọ sọ́ ti ń treat ẹ̀ àbí wọ́n treat ẹ̀. Tó o bá ti treat ẹ̀, ibi tí wàhálà máa ti bẹ̀rẹ̀ nìyẹn.
Yàrá ti sanwó hospital ẹni tọ́ ni.
Nítorí ẹni ò gbọ́dọ̀ kú o.
Àwọn akọ́lá fẹ́ sọ gbọ́dọ̀. Bàbá jẹ́ ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kọ́ ẹgbẹ́ ìjọ.
Ẹ máa àgbàlagbà olórí ibú tán fúnyàn nílẹ̀, àwọn náà ń kó bá wa. Àgbàlagbà mi ò lóko tí ó fẹ́ lọ mọ́. Ọmọ ẹlòmíì ìlú Èkó ló wà, ọmọ ẹlòmíì ìlú Èkó ló wà. Àwọn àjẹsí wọn ni àwọn lè mọ yìí.
Ẹ jẹ́ kó pè wọ́n báyìí ká bèrè station tẹ́ni yẹn wà. Tó bá ti ń treat ẹ̀, àní ṣe kankan bọ̀. Tó bá ti treat ẹ̀, tó ń rówó kólẹ̀, tó ń treat ẹ̀, àní sùn lálẹ́ yìí o.
Ta ló mú fóònù dání?
Àsùn o.
Kọ̀mádà ni mo lè fi gbọ́ tòsí tí mo lè gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ tí mo lè gbọ́ sí lọ.
Ọdẹ sọ̀rọ̀ náà.
Ṣe rí ìdí tí mo fẹ́ ká ṣe sùúrù náà ni pé ọwọ́ ìjọba ló wà báyìí, torí wọ́n ti fi wá lọ́kàn balẹ̀. DPO pè wá, ó tiẹ̀ pè mí, Òkè Òyì ló wà lọ́dọ̀.
Àsìpa lọ́dọ̀ Àsìpa tásá.
So wọ́n pe bàbá, bàbá ni wọ́n pe àwọn, kódà Olúpo ó ti pe bàbá náà. Àwọn ọba bíi oríṣi mẹ́ta ló ti pe kábíyèsí tí Sẹ́ríkì Kára ló pè wọ́n wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé Àwọn ò rí pé àwọn mú àwọn Sẹ́ríkì Kára ló sọ bẹ́ẹ̀ pé ká jọ ká ṣe sùúrù. Tọ́ ìyẹn ló fà á tí èmi náà fi wá kún wọn kún bàbá pẹ̀lú sùúrù. Kò sí tí sùúrù lè sì jiná. Bá gbókúta lé yóò jiná lọ́wọ́ sùúrù. Ó dà bàbá fẹ́ tẹ̀bà tí ò bá sí sùúrù, ẹ̀bà ò ní jiná o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù. A ti sọ fún DPO pé lálẹ́ yìí wọ́n rí i pé òun arrest àwọn pípù yìí kó tó dọ̀là. DPO wá ní òun ò sí ní tòsí, pé òun wà ní, àmọ́ ká mọ̀ wọ́rí pé gbogbo wọn pátá làwọn ó sàbáì lọ́la, ọ̀la gangan làwọn ó sà gbogbo wọn. So fún ìdílé mo wá bẹ̀ wá lórúkọ Ọlọ́run.
Bàbá.
Ẹjẹ́ délẹ̀, ẹjẹ́ délẹ̀, ẹjẹ́ délẹ̀, ẹjẹ́ délẹ̀.
Mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, mo sì fi òkú bẹ̀ wá, ẹ jẹ́ ká ṣe sùúrù. Tá a bá ṣe sùúrù, ẹ rí i pé gbogbo ń tá a fẹ́ náà ló ṣe. Àwọn ni wọ́n san owó tán fi tọ́jú wọn, tán fi tọ́jú ẹ̀ lọ sí, àwọn ni wọ́n san. Sọ̀rọ̀ nílé ẹ dákun, ẹ jẹ́ àní sùúrù, yóò dára fún wa o.
Ṣètìdélẹ̀ sà.
Iye títí bí o ṣe wà ń bẹ̀ tí ò bá lọ sáà fowó wọn ò ní tọ́jú ẹ̀ tó dípò wà pẹ̀lú wọn nínú ọ̀sìtì báyìí. Ó ti sáà fún gbogbo owó pé kí ọmọ sáà fún àwọn kò wá lọ́la tó ẹ̀ ní sùúrù.
Ẹ jọ, ṣé ta tó lọ́rọ̀ láti sọ nípa owó tó ní kó mú wá ní ibi hospital tó ní tó gbé ẹni ẹ lọ?